Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
MC Musiliu ọmọ ọ̀tá, olóyè ọmọ ọ̀tá ló wà ní ìjáàjì bó ṣe ń distribute, bó ṣe ń gbé mọ́tò ballot paper káàkiri the whole Lagos State nígbà election.
Mo ń gbọ́ fún
So kí la wá sọ? Ẹ náà mọ̀ pé iṣẹ́ yẹn wọ́n rán Mákindé. Mákindé náà ò ní choice because wọ́n ti dáná sí lábẹ́.
Ibẹ̀.
Ṣẹ́rí pàǹtí tí Ṣèyí Mákindé invite Alhaji Oríyọmí Hamzat sí, ó mọ̀ pé tí case yẹn bá wà ní Ìbàdàn àbí Ọ̀yọ́ State, àwọn ará Ọ̀yọ́ ò ní jẹ́ kó rí mú mi. So, ó mọ̀ mọ̀ transfer kíní yẹn kúrò ní agbègbè tó fi jẹ́ pé Alhaji Oríyọmí á máa lọ àwé lọ jẹ́jọ́.
Lọ jẹ́jọ́, kò ní jẹ́ inú Ọ̀yọ́ State.
Ok, àwọn èèyàn fi ni wàá máa ṣe protest.
Protest.
Bẹ́ẹ̀ ni. Ó mọ̀ mọ̀ ṣé wá dẹ̀ wá rí òun náà, iṣẹ́ tó ń rán ló ń jẹ́ o, Alhaji.
Tí iṣẹ́ tí wọ́n rán ta ni?
Tó ń rán Mákindé ló ń jẹ́.
Ah, Ẹ̀wà tó gbà mí ni, ta ló tún fẹ́ rán òun iṣẹ́?
Mákindé ń jẹ́. Ẹ Ẹgbẹ́ Adébẹ̀.
Ẹgbẹ́ Adébẹ̀.
Ọ̀rọ̀ yẹn deep ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ.
Ah, ẹ̀wà tó gbà mí.
Ẹ mọ̀ pé láti òkè, láti Àbújá, wọ́n fẹ́ sọ Ọ̀yọ́ State náà di APC state.
Ẹ Mákindé wà kí n ṣe APC tiẹ̀.
Ẹ dúró, Alhaji, ẹ dúró. Ṣé Wike, ṣé APC ní Wike ni?
Òótọ́ ọ̀rọ̀ tó wà mí, Alhaji.
Ok, kò ń ṣe òótọ́ ni.
Alhaji, ẹ máa gbọ́ mi.
Ọ̀ya, mo gbádùn yín, mo gbádùn yín.
Now, ẹ mọ̀ pé Mákindé ó ti create APM party, ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Now, ó dẹ̀ mọ̀ pé under PDP ní Mákindé ti ṣèjọba. Tó bá jẹ́ wípé Mákindé sì stand ní PDP bó ṣe ń lọ, tó bá fa àyàn kalẹ̀, ọ mọ̀ pé èèyàn yẹn lè fẹ́ bá Alhaji Oríyọmí Hamzat ṣe kàngbọ̀n. But presently, bá ṣe wà yìí, kò sí any best candidate lọ́yọ̀ State ní gubernatorial level yẹn o, except Alhaji Oríyọmí Hamzat. Ẹni tó fi ẹni tó jáde as APC aspirant, ẹ gbàgbé ẹ. Tó bá ṣe free and fair election, kò lè rí 500,000 votes ní Ọ̀yọ́ State. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn. Ok, kí làwọn fẹ́ ṣe? Bẹ́ẹ̀ wọ́n sọ pé iṣẹ́ tí Mákindé ń jẹ́ from Abuja ni.
Ah, ah, kò tún ṣiṣẹ́ ta rẹ̀.
Wọ́n ti bá a sọ̀rọ̀. Wọ́n ti bá a sọ̀rọ̀ aláyé wá bọ̀bọ̀ ẹ̀ Hamzat yìí, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀? A fẹ́ kí APC dominate ní Ọ̀yọ́. Tábàdé mú un kó lẹ̀, wọn ò ní choice lọ́yọ̀ọ́, Accord ló máa wọlé. Mákindé ó ṣe stubbornness Nítorí pé òun ti dá
Ṣé wọn fẹ́ jẹ́ kí ìlú dání?
Àwọn ò
party tiẹ̀ lẹ̀ sóyè, Alájì.
Àgbọ̀yé.
Ó ti ní party tiẹ̀. Now, wọ́n wá pàrokò ránṣẹ́ sí i. Ṣé òkè ìgbà tó fẹ́ ṣe convention tiẹ̀, ó kọ̀ la convention yẹn ni wọ́n adopt àwọn ọmọ yẹn ní Ògbómọ̀ṣọ́. Ẹ lọ wo record.
Ó kọ̀la ni.
Ó kọ̀ la convention Mákindé kọ̀ la ní new party ẹ̀, òun lọ́jọ́ ọmọ ẹgbẹ́ l'Ógbómọ̀ṣọ́.
Ok, mo ṣe bọ́jọ́ kejì, mo ṣe bọ́jọ́ kejì tó ṣe tán.
Ẹnìkan sọ Mákindé pé, "I will set your state on fire." Ò ní ojú ráyè. Ó sọ lọ́sẹ̀ kan before kí convention yẹn tó kọjá 2. Now, ṣé náà àwọn tó jí gbà yẹn, Wọ́n fi ṣe game ní fún Mákindé pé nígbà tá a bá dáná sí ND, iṣẹ́ tá a rán ẹ yẹn, tó bá jẹ lẹ́rọ̀, wàá jẹ lélẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Bẹ̀ẹ̀ tá a wá gbọ́ pé jàǹbẹ́ láàrin tiwọn gẹ́gẹ́ fúnra wọn náà, a gbọ́ pé jàǹbẹ́ láàrin Mákindé àti Oríyọmí fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ìjà tó wà láàrin wọn, ìjà iṣẹ́ tí wọ́n rán Mákindé ló ń fà jẹ́ ìrí yẹn. Ok, ṣé Alhaji Oríyọmí Hamzat ṣó sọ fún yín àbó sọ fún anybody pé àwọn fẹ́ gbígbà gómìnà kí wọ́n tó set wọn up ní ti èyí tó wà àtìyàwó ọba Ọ̀yọ́, ọba Ìfẹ̀jọ́ ṣe ń gbà yẹn?
Ok, bẹ́ẹ̀ ni, kò tí èyí ò tí ì sí bẹ́ẹ̀, kò tí ì sí gbà yẹn.
Bọ̀nà bẹ́lẹ̀ láàrin ara wọn, Aláàjì, wọ́n ti gbọ́ fèrèfèrè pé aláyé yìí fẹ́ jáde. Ẹ má yẹ ká máa fòmí múra ọgbọ́n olóko, ẹ̀yin lẹ̀ mọ̀, àwa náà mọ̀ bọ̀ nínú ẹgbẹ́ wọn yẹn, ẹ lè bá ṣẹni fún pé ọ̀pọ̀ ọ̀dà kó mà láǹbíṣàn kìíní client fi ba yẹ jẹ. Òun ni kọ́tẹ́ kọ́kọ́ fi rí gbà yẹn tó fi ṣẹlẹ̀. Wọ́n rí pé kìíní yẹn ò work.
Àti pé kò sí òun nìkan ló wà involve gbà yẹn.
Ẹ tó de wà involve, ìyàwó alágbára ni.
Èyí tó dẹ̀ wà tó wà jọjọ wà involve, ìyàwó alágbára náà jọ wà involve.
Wọ́n rí pé kìíní yẹn ò work. Òun ni Mákindé tó wá ránṣẹ́ tóun náà fẹ́ jẹ, òun náà fi iná sí Mákindé náà ń dì. Ṣẹ́dá ẹ̀mí ò gbàdúrà ẹ̀. Ṣẹ́dá àwọn tó kó lóògbé wọn lájí tí àbá múra rí, ọ̀rọ̀ wọn padà bá ọ̀rọ̀ ọmọ Chibok ni. Tó fẹ́ ọmọ Chibok náà gbà yẹn, wọ́n fi wọ́n play game ni, politics game, political game náà fẹ́ ọmọ yẹn play gbà yẹn.
Bí eré bí eré, nínú igbó, nínú igbó, nínú igbó lójoojúmọ́, wọ́n dẹ̀ sùn síbẹ̀.
Alájẹ, ẹ̀gbọ́n, nígbà tí Very Dark Man lọ sọ́yọ́, kí ni Mákindé sọ fún Very Dark Man? Ó ní òun jẹ́ governor of the state, ó lóun ò láṣẹ lórí ọlọ́pàá àti army. Ó ní tó bá pe commissioner of police ní Ọ̀yọ́ State lẹ́ni pé òun fẹ́ ránṣẹ́ lọ́wọ́ báyìí, ó ní commissioner of police ò lè Jẹ́ṣẹ́ òun kó gbéra kó lọ wípé akọ́kọ́ pe IG ẹ̀, pé tó bá pe IG ẹ̀, IG ẹ̀ ṣẹ̀ pé presidency wọ́n bá ní pé kán lọ ni. Kí la wá ń sọ? Ok, ṣé láti gbàgbọ́ tí wàá kó àwọn ọmọ yẹn, ṣé Mákindé ò tí pe commissioner of police? Ṣé commissioner of police ò tí pe IG? Ṣé IG ò tí pe presidency? Tọ́mọ ẹ̀fẹ̀ wà bẹ́ẹ̀ títí dé. Ok, tó bá yẹ pé torí pé wọ́n rí ẹ̀ Sàlàkọ́ àbí kílẹ̀ pé orí ẹni tó wọ́n rí pẹ̀lú olóyè Alhaji Orí Hamzat, orí Hamzat láti pé wọ́n rí yẹn mọ́ Zuri ni wọ́n ṣe sọ pé ó jẹ̀bi. Ok, ṣé Tinubu, ṣé MC Olúọmọ pé Tinubu fi ń gbé ballot paper káàkiri Èkó nígbà election?
Bẹ́ẹ̀ni.
Ṣé MC Olúọmọ jẹ́, tó jẹ́ ambassador ni, àbí tó jẹ́ INEC chairman ni, àbí tó jẹ́ senator, àbí tó jẹ́ ẹlẹ́gbẹ̀mọ aṣòfin, àbí tó jẹ́ ọlọ́pàá, tó jẹ́ navy, tó jẹ́ army, tó jẹ́ MC Musili ọmọ ọ̀tá, olóyè ọmọ ọ̀tá ló wà ní ìjáàjì bó ṣe ń distribute, bó ṣe ń gbé mọ́tò ballot paper káàkiri the whole Lagos State nígbà election.
Mo ń gbọ́
So kí la wá sọ? Ẹ mọ̀ pé iṣẹ́ yẹn wọ́n rán Mákindé náà ò ní choice because wọ́n ti dáná sí lábẹ́.
Ibẹ̀.
Tó bá dé iṣẹ́ yẹn bá ṣe fẹ́ àti bá ṣe yẹ, àwọn ọmọ yẹn ò ní jáde because àní fún ẹ ní àǹtí tó máa fi jáde.
Bẹ́ẹ̀ni.
Òun sọ fún mi nígbà tẹ́fẹ́ máa sọ fún jọ yẹn pé àwọn sọ pé ọmọ yìí kan sì pé ẹ jẹ́ ká kókun lọ, collateral damages máa wà, fine, but àwọn tó kún wọn náà ò ní fara rí lọ. Ó ní ó wà sure pé àwọn ọmọ yẹn wà live, wọ́n sì pé ta ló fún láṣọ láti pè wọ́n pé tó o ní aṣojú ń bẹ̀ tó ń pè àbí tó ń pè ẹ́ tó fi mọ̀ wọ́n pé kí lè mọ̀ pé kíní is from the above. So Ṣèyí Mákindé náà ń dá sòtún àwọn kan ni, òun náà ṣe pé ó fojú lóòótọ́, òun náà kò ń ṣèyàn rẹ̀.
Ó ga ọ̀rọ̀ yìí lágbára o.
Àmọ́ Eégún ṣe ní jẹ́jẹ́ mu sí òun lòun náà, ojú ẹ̀kọ́ tuntun ni onínú líle ẹ̀dá ni, we all know that.
Ojú wọn dẹ̀ wá tutù.
Iṣẹ́ lè wọ́n jẹ́ fún Alhaji Oríyọmí Hamzat, wọ́n fẹ́ gba channel wọlé because he is the city governor presently, kò tí kúrò bẹ́ẹ̀, and kò sẹ́ni tó lè probe Alhaji Oríyọmí Hamzat tàbí tó lè bá wọn fa wàhálà ju city governor lọ. Propaganda kò kí gbogbo ayé tẹ́wọ́ gbà. So city governor tètè náà ló máa bá a fà á. Ìwọ ò tí ì dórí orí àgbèrè àwọn aláṣọ wa bẹ́ẹ̀ kò tí bá ṣe àbí tá a bá sọ òun ni òfin máa bí Nàìjíríà ṣe lọ. Kò sí wọn kí ẹ̀ bá ìkọ̀tà sí ara àwọn olóṣèlú yìí, àwọn tó pera wọn ní ìjọba Nàìjíríà yìí, they don't care about what citizens say. Òfin irọ́ tí wọ́n ti rà pa yẹn náà wọ́n máa tẹ̀lé. Ok, wọ́n tún sọ pé òun rẹ́ nìkan pẹ̀lú Alhaji Oríyọmí Hamzat nígbà tí àwọn èèyàn rí wọn náà pẹ̀lú
Auxiliary, auxiliary.
Auxiliary.
Àbí Tokyo àbí kí ló ń
Auxiliary.
Nígbà táwọn tó rí auxiliary pẹ̀lú ẹ, àwọn olóko ọlọ́pàá gbé ẹ, àwọn olóko pẹ̀lú against ẹ, àbí ṣé òun náà lò wọ́n ni? Ṣèbó lò wọ́n?
Àwọn kan náà tiẹ̀ sì ń lò lọ, àwọn kan náà tiẹ̀ sì ń lò lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí.
Aláàjì àtàyédáyé òṣèlú láti mọ̀ pé àwọn ọmọ líle náà ń lò.
Àbí ọmọ ta ni gbogbo olóṣèlú máa ń lò? Kò sí olóṣèlú kan báyìí.
Àwọn ọ̀rẹ́ ló ń kó ammunition fún wọn, everybody knows that. So why tó fi jẹ́ pé tí olóyè Alhaji Oríyọmí Hamzat wá yàtọ̀? Ẹ tẹ̀lé sọ pé Alhaji Oríyọmí Hamzat ń lò yìí, ẹ̀yin lọ́ti mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin wọn náà ti mọ̀.
Yín lọ́ti mọ̀ pípù. So kí wọ́n lọ́wọ́ yẹ pé pàtó wá lórí tí wọ́n sì lẹ́wọ́n á rọpá gọ́gọ́gọ́gọ́ pé ẹ gbọ́dọ̀ petition wọn, ẹ gbọ́dọ̀ probe wọn. Nígbà tẹ́yìn ń lò wọ́n, kí ló dé tí ẹ probe ara yín? Kí ló dé tí àwọn kan ò lò wọ́n against yín? Ṣùgbọ́n wọ́n ṣàfẹ́ ra APC yẹn fún Ọ̀yọ́ State láti tún ba ayé Ọ̀yọ́ State jẹ́ kọjá. Be careful, and they can never achieve that aim without bringing Alhaji Oríyọmí Hamzat down. Ta ló mọ ẹ̀hún Sulaimon àbí èwo náà fẹ́ẹ́ fi ṣe gómìnà?
Wọ́n Sulaimon àbí Atayẹwẹ́.
Wọ́n ní Sulaimon àbí kí ló pè é, Sàràfà àlílẹ̀ pé.
Ta ló mọ̀ rí ẹ̀ṣàlábàlì?
Wọ́n ní Sulaimon àbí kí ló pè é.
Ìgbà wo ló kórí ní ayé àwọn ọmọ Ọ̀yọ́ State in general? Ìgbà wo ló kórí? Àbí ṣe ṣíṣe Mákindé falẹ̀ ní APM? Ta ló mọ̀ rí? Tí wọ́n mọ̀ pé kò sí anything bó ṣe wà yẹn, Alhaji Oríyọmí Hamzat ló ní slot yẹn, ló ní result yẹn. So kí la fẹ́ ṣe? Ẹ̀yẹ ká bẹ̀rẹ̀ sí ẹ ká fi òfin, ká fi law, ká máa fi drag yẹ tí ó bá rojú ráyè mọ́ inú kó step down kó òun ṣe mọ́, àbí kí wọ́n fi òfin kan pípẹ́ tó bá ti lọ síbì kan rí, kò láǹfààní àti jẹ́ kíní kan mọ́. Ibi tó ń gbàbọ̀ nìyẹn.
Torí ẹni tó ṣe primary, ẹni because ẹni tó contest primary pẹ̀lú Oríyọmí, òun jẹ́ ọmọ ẹ̀yìn Ṣèyí Mákindé.
Ṣe bá a rí níbi process.
Ah, very dark man.
Ní àdírẹ́sì very dark man ìbá rí lẹ́yìn, kí ló lọ ṣe bẹ́ẹ̀?
Ọjọ́ mọ ọmọ ọfọ ni sà láìfì àwọn olóṣèlú fọ́ ni.
Ibi tó mọ̀ pé game yẹn within wọ́n rotate in a circle ni.
Wọ́n kàn tí pé ìwọ náà lọ gba fọ́ọ̀mù nínú party wọn, so kẹjọ máa fà á.
Accord kì í ṣe pé wọ́n fẹ́ ká Accord kó wọlé o. Wọ́n ti mọ̀ pé the only person tí kò ní jẹ́ kí APC rí election vote ní Ọ̀yọ́ State in general is Alhaji Oríyọmí Hamzat, because presently PDP ò ní candidate tó lè withstand Alhaji Oríyọmí.
APM Ṣèyí Mákindé Withstand Alhaji Oríyọmí.
Alágbàdo.
Sharafa Alli kò lè withstand Oríyọmí Hamzat. So kò sí bó ṣe máa ṣe, ẹ̀gbọ́n ló máa wọlé náà. Wọ́n lè fẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n fẹ́ kí APC rule lọ́yọ̀ State náà. Wọ́n fẹ́ kí APC. The only crime tí Alhaji Oríyọmí Hamzat ṣe nìyẹn o. APC náà wọ́n tà sọ ìfẹ́ kó wọlé. And ta ló ń push APC? Who is the founder of APC? Ẹni bá ronú sí kó mọ̀, àwọn mọ̀sí mọ̀ sí kùn ni.
Ẹ ṣeun.
So ìgbésẹ̀ fẹ́ tó Ọ̀yọ́ State dà nìyẹn. Òun ni Alhaji Oríyọmí Hamzat ti ń rí gbogbo problem tó ń rí through Ṣèyí Mákindé, because Ṣèyí Mákindé náà wọ́n ti finá sí òun náà lábẹ́ tóun náà rán.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
So tí ó bá dé ìgbésẹ̀ yẹn bó ṣe yẹ kó bá ṣe ń sọ fún bóyá nǹkan bá ló tún máa ṣe, tí ó bá ṣe, àwọn ọmọ yẹn á ṣe remain inú gbó yẹn, and ìgbà tó tọ́mọ yẹn ṣì wà nínú gbó yẹn, ọkọ̀ tiẹ̀ náà ní balẹ̀ lọ́yọ̀ State. So ètò bí bọ́lá ṣe sí pé ká má worry, in 2 weeks àwọn ọmọ yẹn máa jáde. Àbábọ̀ probe tó ń probe Oríyọmí Hamzat ló ń fi lọ́kàn balẹ̀ pé iṣẹ́ tẹ̀ rán mi mo ti ń jẹ o. Tó bá ti jẹ dé àpẹẹrẹ tó yẹ kán jẹ dé, ẹ̀kọ́ rí pé àwọn ọmọ yẹn, ẹ̀kọ́ rí pé fan kan tó bá tó kàn máa rù wọ́n dé, wọn ni wọ́n ti lọ rescue wọn. Bọ́n ṣe rescue wọn àní mọ̀.
Ok, ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà. Kò sẹ́ni tí ò mọ ìdúró tàbí ká sọ pé ìpolongo tí Oríyọmí tó ṣe fún gómìnà Ṣèyí Mákindé lásìkò ìgbà tí wọ́n ṣe ìpolongo, pàápàá jùlọ ti ọdún 2023.
Ṣé àwa sọ pé ìjà ló dé lórí tòwe nígbà yìí?
Ó fẹ́ di pé something like that náà.
Something like that.
So gbogbo wa la mọ ipa tí Oríyọmí kó nínú ìpolongo ìbò Ṣèyí Mákindé.
Nínú ipa tó wá kó, sí kò jèrè rẹ̀?
Ó jèrè ẹ̀.
Ah, kò sí tán.
Ó jèrè kàbítà àbá ní parọ́.
Ntẹ ní ẹnìkan sọ fún yín o jẹ́ pé òun ló introduce Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé ọ̀rọ̀ wà
Ó jèrè ẹ̀, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó Oríyọmí sọ, ètò bí gbogbo ọ̀rọ̀ yẹn gangan, òun ni ọ̀rọ̀ Súrí ìlú péjú ọjọ́ sí.
Sórí náà ni Súrí ọ̀daràn.
Now, Oríyọmí padà wá jáde, ó wá claim kinní kan fún gómìnà Ṣèyí Mákindé tó jẹ́ pé ẹni tó bá ronú jinlẹ̀ dáadáa, onítọ̀hún máa mọ̀ pé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Kí ni nǹkan tó Oríyọmí tó claim ni pé, ṣé ẹ̀ mọ̀ pa sọ lórí ètò ìjọ ní iná ipe gbogbo olóṣèlú, kò sẹ́ni tí ò kì í ní àwọn ọmọ ta Torí ọlọ́pàá kan náà máa ń lò lásìkò campaign, àwọn tọ́ọ̀gì ni kálukú máa ń lò.
tó ń dó tì í. Fún guiding.
Ṣé wá rí Súrí ìlú péjú yẹn, òun jẹ́ bí ọmọ ẹ̀yìn auxiliary.
Ẹ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ọmọ èèyàn auxiliary bẹ́ẹ̀.
Now, Oríyọmí padà wá claim àwọn kinní kan tó dẹ̀ sọ jáde fún gómìnà Ṣèyí Mákindé pé kí wọ́n fi òye gbé ọ̀rọ̀ kan, fòye digest ọ̀rọ̀ yẹn. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe wáyé, ìgbà tí auxiliary bá ẹ̀yìn rìn, ǹjẹ́ Ajímọ̀bí fẹ̀sùn kan ẹ̀yìn ipe ẹ̀ ń bọ̀ dára sí? Ṣé bẹ́ẹ̀ yìí auxiliary support? Ṣé bí ẹ̀wọ̀n ní auxiliary wà tájímọ̀bí fi sí prison?
Prison, bẹ́ẹ̀ ni.
Oríyọmí ní ṣe bí ẹ̀yin lọ mú ẹ túlẹ̀ ńgbẹ́ fẹ́ lò, ìgbà tẹ́ ẹ̀dẹ̀ lò tán fún first term, ẹ̀dẹ̀ tó dá padà sẹ́wọ̀n. Àkọ́dé tó Oríyọmí ṣe sọ, ó ní ṣe bá ọjọ́ mọ ètò ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ nípa ẹni. Ó ní Súrí ìlú péjú, torí ọ̀rọ̀ Súrí ìlú péjú ọjọ́ sí, ó ti di nǹkan tí wọ́n ti fẹ́ gbé sí ọrùn torí Oríyọmí finally báyìí. Wọ́n ná délé Súrí ìlú péjú, wọ́n bá bọ̀, wọ́n bá oògùn, wọ́n boríṣiríṣi nǹkan. Ìyẹn ló fa nǹkan tó fi jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé ti pàṣẹ pé kán lọ wó ilé ẹ̀. Oríyọmí tó wá rán gómìnà létí pé nígbà tí auxiliary ń tẹ̀lé yín, tóun tiẹ̀ tó jẹ́ ọ̀gá sí Súrí ìlú péjú, ilé àwọn mélòó la Jímọ̀bí nìkan wó lẹ́yìn tí ń gbà yẹn?
Alájí, mo fẹ́ bèrè pé nínú àlàyé tẹ̀ ń ṣe yìí, ṣé Oríyọmí Hamzat wọn wà in support ilé Súrí tí wọ́n wò ní?
Ọ̀yà. Bóyá ká sọ pé tí ò fi wà in support ni pé wọ́n ti fẹ́ kó wọn papọ̀ pé Oríyọmí ló ń ràn ní àwọn iṣẹ́ tó ń ṣe. Meanwhile, ọ̀rọ̀ ti fẹ́ di ọ̀rọ̀ òṣèlú.
Òṣèlú.
Etí àwọn èèyàn ń rí láwọn tó bá lójú inú láàrin wọn, etí àwọn èèyàn ń rí sìn ni pé ìjà tó wà láàrin wọn ò kì í ṣe ìjà tó ṣe é sọ síta.
Kì í dẹ̀ ṣe jà ìsìn.
Kò ń ṣèjà ìsìn, ètò dàbí pé ó ń ṣẹlẹ̀ gangan because àwọn èèyàn mọ Oríyọmí.
Ẹ wá fi ń yé wa wípé àwọn tó yé ló yé ní báyìí.
Àwọn tó yé ló yé, because tẹ́ bá ti wo ìjà yẹn, Oríyọmí ò kì í ṣe NURTW member, kò ń ṣe ọmọ ẹgbẹ́ onímọ́tò. Oríyọmí ò kì í ṣe tọ́ọ̀gì. So kò sẹ́ni tí ò mọ iṣẹ́ tó ń ṣe pé oníròyìn ni. So láti ibi ìròyìn yẹn ló ṣe rò pé òun náà fẹ́ di gómìnà, pé ẹgbẹ́ kìíní wá, pé kò sẹ́ni tí kìíní yẹn ò dùn mọ́ lẹ́nu, lòun náà fi rò pé kán gbé wákò náà tọ̀ wò bó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti ń pariwo tipẹ́, wọ́n ní nǹkan tó Oríyọmí ń ṣe yìí, ṣé a lérò pé yóò di wàhálà sí lọ́rùn, ìyẹn wàhálà òṣèlú? Ibi tọ́rọ̀ ti fẹ́ kànkan tí inú Oríyọmí fi lè má dùn sí bọ́n ṣe wó ilé Súrì, òun ni pé wọ́n ti lọ́ọ̀rọ̀ yẹn mú òun lọ́rùn sí bíi pé òun ló ń rán àwọn Súrì ìlú pé ju iṣẹ́. But ìbéèrè tó wà ń bẹ̀ ni pé tá a bá ní ká wò, irú iṣẹ́ wo ló fẹ́ rán wọn ná?
Ṣé ó máa ní kán lọ bó ń kó wá níbì kan ni?
Irú iṣẹ́ tí Ṣèyí Mákindé ń rán àwọn auxiliary, òun náà ni Oríyọmí ń rán àwọn sórí.
Ìyẹn lórí Oríyọmí náà wá ń béèrè pé ṣé auxiliary tẹ̀lé yìí náà?
Torí iṣẹ́ tó ń rán àwọn auxiliary, tó ní auxiliary fi deliver àṣẹ tó fi dé gómìnà, wọn ò fẹ́ jẹ́ kí Oríyọmí náà ká deliver iṣẹ́ yẹn fún un.
Láti di governor.
Auxiliary sórí ọmọ auxiliary ló jẹ́, ó dẹ̀ ti wà lọ́dọ̀ Oríyọmí.
Èyí tó dẹ̀ fa nǹkan tí Zuri fi dá dúró kò kọjá pé ọ̀gá rẹ̀ wà ní prison.
Prison.
Etiquette.
Òun náà fẹ́ máa báṣẹ lọ.
Òun dẹ̀ fẹ́ máa báṣẹ́ lọ.
Iṣẹ́ máa dúró.
Iṣẹ́ kò dẹ̀ ní lè báṣẹ́ lọ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé mọ́, torí pé Ṣèyí Mákindé ti mọ́gà wọn.
Mákindé mọ́.
Òun ó ń rìn káàkiri ìgboro. Ṣe é pé from the ẹ sọ̀rọ̀ kan jẹ́ òní pé àwọn irinṣẹ́ táwọn olóṣèlú bá ti kó fún wọn, nígbà tẹ́bí bá ti dé, Torí wọ́n ní wọ́n bá ìbọn nílé ẹ̀.
Òun ni wọ́n ó ti di tiwọn.
Oríyọmí ti wá jáde, ó ní wọ́n ti wá invite òun náà báyìí. Nínú invitation tó dẹ̀ sọ yẹn, ẹ máa share gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí Facebook, ẹ máa bá wa share torí nǹkan tá a jọ máa dá sí ni. Nínú invitation tó wá sọ pé òun receive, kò wá jẹ́ pé inú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ gan, ibẹ̀ wà kọ́nà ti invite ẹ̀. Ṣe ìpínlẹ̀ bá sọ pé Commissioner of Police Ọ̀yọ́ State ó ti invite ẹ̀, ṣùgbọ́n Oríyọmí láti sọ fún àwọn èèyàn pé pàtí ni wọ́n ti invite òun lẹ́kọ̀ọ́. Omi ẹ̀yin náà ṣe à ó mì pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State nìbàdàn láàrin gómìnà Ṣèyí Mákindé àti Oríyọmí.
Ọ̀rọ̀ Ọ̀yọ́ State wá dọ̀ tí wọ́n
So pàǹtí lẹ́kọ̀ọ́ ni Oríyọmí sọ pé wọ́n ti invite òun. Òun náà wá jáde pé lára àwọn ìdí tó fi ní kóun tètè sọ̀rọ̀ òun ni pé possibility kó ń dàn ṣe ẹ̀pẹ́ tó bá ti jẹ́ ọ̀tá fún yàn, wọ́n á ti lé àwọn ambush kan sílẹ̀. Ó ní òun mọ̀ pé possibility kó mọ̀ padà nígbà tó ń bá lọ síbẹ̀ wá. Ṣe rí i pé ọ̀rọ̀ ti ń di ọ̀rọ̀ òṣèlú, kẹ́ ẹ lè mọ area tẹ́ ti máa kọ́ mi, òun ni mo fi ń yànnà náà àwọn kìnìyẹn. Now, Zuri Ìlúpéjú, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ fídíò rẹ̀ jáde níbi tó ti ń tẹ̀lé Oríyọmí bóyá gbàtà bá lọ ṣe campaign níbì kan, tá a dẹ̀ mọ̀ pé kìnìyẹn normal fún gbogbo àwọn olóṣèlú.
Inú mi dùn, mo dẹ̀ ti kó tẹ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀ yìí pé ó normal.
Gbogbo wa mọ̀ pé kò sí tọ́ọ̀gì tí kò sí olóṣèlú. Ok, ẹ jẹ́ ká lọ sẹ́kọ̀ọ́. Àwọn tó jẹ́ national union tó support olóṣèlú lọ́wọ́, àwọn Alhaji Musiliu Ayinde Akínsànyà, Alhaji Mustapha Sego, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó jẹ́ ọmọ líle, ọmọ líle làwọn olóṣèlú máa ń lò lásìkò campaign.
Akínsànyà, bẹ́ẹ̀.
Now, tí wọ́n bá wá sọ pé Oríyọmí ló ń rán àwọn Zuri Ìlúpéjú níṣẹ́, irú iṣẹ́ wo? Ṣé pé ká lọ bó ń kó wá bì kan àbí báwo? Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni irú iṣẹ́ tí Auxiliary jẹ́ fáwọn Ṣèyí Mákindé.
auxiliary.
Kò ṣáà possible kí Ṣèyí Mákindé sọ pé kò auxiliary lọ kó wá bì kan, torí wọ́n ti lówó already. Now, ọ̀rọ̀ ti wá di pé Oríyọmí ló rán Zuri Ìlúpéjú níṣẹ́. Ìyẹn wá ní nǹkan tí wọ́n ń gbé káàkiri báyìí. Jíjáde tí Oríyọmí sọ̀rọ̀ tó jáde sọ̀rọ̀, mo rí àwọn kan tí wọ́n sọ pé bí wọ́n ṣe invite ẹ̀yìn, wọ́n ní kò yẹ kó jáde kó fẹ́ sọ̀rọ̀ síta. Wọ́n ní ṣe ló yẹ kó dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn, pé ó tiẹ̀ yẹ kó débi tí wọ́n ti invite ẹ̀ náà. Ǹjẹ́ a lè sọ pé bó ṣe jáde pariwo síta before kó tó lọ yẹn, ṣá lè sọ pé bóyá àkàtó burú jù níbí? Ìyẹn jẹ́ ẹyọ kan. Ẹ̀ẹ̀kejì ni pé Oríyọmí ṣàlàyé gbogbo àwọn ìrìn àjò tóun àti Ṣèyí Mákindé ti jọ rìn lásìkò campaign. Ó ní kí ló wá dé tí ó wá dé sìn tí ọ̀tá tí ọ̀rẹ́ ọjọ́ sí tó wá fẹ́ di ọ̀tá ń sìn nítorí òṣèlú. Oríyọmí sọ débi wípé kí wọ́n rántí pé bàbá Ọbásanjọ́, lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní orí àga gẹ́gẹ́ bí president, wọ́n sì lólé ayé wọn lọ ti sìn. Ayé gbẹ̀ngbẹ̀, ó fi ọ̀rọ̀ Babangida ṣe àpẹẹrẹ. Bí Babangida bá jẹ́ lè dìde lórí àga tó wà for now, lẹ́yìn ìgbà tó ṣèjọba tán, ó sì wà láyé, ó ń ṣe ilé ayé ẹ̀ lọ. Ó rán gómìnà Ṣèyí Mákindé létí pé kí wọ́n yá wo ìgbésí ayé tó wà lẹ́yìn ìgbà téèyàn bá kúrò ní ọ́fíìsì. Ẹ máa share program yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé. Ayé gbẹ̀ngbẹ̀, bá a ṣe ń sọ̀rọ̀, inú fu àyà fu òun lórí Oríyọmí Hamzat wà báyìí. Ó wá sọ fún gbogbo àwọn tó jẹ́ followers ẹ̀, gbogbo àwọn Ọ̀yọ́ ń pè ọ́ movement, ẹ mọ̀ pàṣọ yellow ni wọ́n máa ń wọ̀. Ó fa sábàbí táwọn kan fi máa ń pè wọ́n ní yellow house. Ó ní kó kálukú lọ fi aṣọ yellow wọn pamọ́ for now.
Ní aṣọ
Ó ní gbogbo wọn pátá, fún àti ó bá ti gbọ́ nínú wọn, ó láṣọ Accord wọn, ó ní kán yá tètè lọ fi pamọ́ for now. Ó nítorí by all means wọ́n wá nǹkan kan tó jẹ́ pé wọ́n fẹ́ gbé wọ òun lọ́rùn. Ó lóun mọ̀ pé ó possible kan lọ raṣọ yellow fáwọn kan Kán máa wọ̀, kán dẹ̀ tó kó bọ̀ fún wọn pé kán máa yìnbọn, tí wọ́n á dẹ̀ sọ pé àwọn Accord Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́ movement, àwọn ló ń yìnbọn yẹn.
ká máa wọ̀.
Ìdí nìyẹn tá a fi ní gbogbo ẹni tẹ́ bá lórí Facebook for now pé kẹ́ máa share program yẹn dáadáa, kẹ́ spread ẹ̀ kó lè lọ sáàrin gbogbo àwọn èèyàn yẹn, pé ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbọ́njọ́ ní pé ìkan nínú wa fẹ́ ṣe governor, ìdùnnú ló jẹ́ fún wa tá a dẹ̀ mọ̀ pé èèyàn wa ni. Tá a bá dẹ̀ tó gbọ́ pé èèyàn wa náà tó fẹ́ ní issue, a tún padà sọ̀rọ̀ náà ni.
láàmú wípé Nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ gómìnà o, Alhaji ló kọ́kọ́ jáde ní QH Radio wípé ká support Alhaji Oríyọmí Hamzat o, àmọ́ pé mi tó ń lọ rèé o, Alhaji wàhálà wà ní òṣèlú.
Oríyọmí náà gbọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ lánàá, ó ṣì yẹn nàná tó pọ̀ gan. Ẹnìkan tiẹ̀ sọ pé fìbínú sọ̀rọ̀, Kò sí bí ó ṣe ní fìbínú sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ó rántí, ó ní à lọ ṣe campaign kan ní Ìgàngàn, ó lọ ṣe kan ní ọ̀nà Ṣakí, ẹ̀ pé ń gbé pé Ọ̀yọ́ State, ó lọ káàkiri. Ó ní gbogbo campaign yẹn ń sìn, Saheed Òṣùpá wà lórí stage, Taye Currency wà lórí stage, òun wà ó lọ́lọ́run ti ẹ̀yọ òun gbà kan. Ó lóun dẹ̀ rántí pé Súrí Ìlú Péjú tá à ń sọ yìí.
Ó náà wà ń bẹ̀.
No, wà ń bẹ̀ lásán kọ́, Ṣèyí Mákindé náà ló ń tẹ̀lé tẹ́lẹ̀ lára àwọn ọmọ ṣọ́ọ̀bù sílẹ̀ Ó wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni tó sọ náà nìyẹn.
Ó náà wà ń bẹ̀ náà. Torí tọ́jú tí wọ́n bá fi wà ń bẹ̀, Súrí náà wà ń bẹ̀.
Ó ní Súrí Ìlú Péjú yìí, ó lóun gan ò mọ̀ láti jẹ́ pé àjọ máa ń sọ̀rọ̀, òun kàn mọ̀ ní ìmọ̀ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú auxiliary àti Ṣèyí Mákindé, ṣe pé auxiliary ló gádà àwọn boys. Ó níbi kan wà tó ti fẹ́ ṣe àwọn iléeṣẹ́ ìjọ kan nígbà tí wọ́n ṣe campaign ti Ṣèyí Mákindé. Ó ní Súrí Ìlú Péjú yìí, òun náà làwọn tó rescue àwọn gbà yẹn. Ó láwọn òdẹ̀ kì í sọ̀rọ̀ tó rójú rẹ̀ máa ń le. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ọmọ líle òun náà ló máa ń tẹ̀lé àwọn olóṣèlú. Oríyọmí Hamzat ní ìyàlẹ́nu ló wá jẹ́ fún òun sìn tó wá di wípé Súrí Ìlú Péjú ká tiẹ̀ pé ó ṣẹ̀. Ó lóun mọ̀ rí. Ó nítorí àwọn kan ti ń tàgé òun pé Oríyọmí ti sọ pé òun ò mọ̀ Súrí Ìlú Péjú rí. Ó ní kò sẹ́ni tí ó wà nínú Ìbàdàn, ojó lóṣèlú, ó kì í ṣe olóṣèlú, ibikíbi tó rí kó wà, ó ní kò sí bó ṣe máa ní òmò Súrí Ìlú Péjú. Ọmọ onímọ́tò ni, onímọ́tò náà dẹ̀ ni àwọn olóṣèlú máa ń lò. Ó lóun ti mọ̀. Ó ní auxiliary tó jọ́ga wọn ṣe bó tẹ̀lé yìí, ìyẹn ó rí fà sí governor Ṣèyí Mákindé, ṣé bọ́gà rẹ̀ tẹ̀lé yìí. Ó nígbà tẹ̀ ẹ̀dẹ̀ ló tán, ó lè dá padà sí Inú ẹ̀wọ̀n tí ó wà tó ti wá tẹ́lẹ̀.
ibi tó ti wá. Tó ti wá bí ajú mi ló.
Ó ní kò tí ì pẹ́ púpọ̀ tí Súrí Ìlú Péjú tó darapọ̀ mọ́ òun. Bó dẹ̀ darapọ̀ mọ́ òun, ó ṣe wá di pé bóyá òun lòun rán níṣẹ́ burúkú tó ń ṣe. Òun ò tí ì defend pé bóyá Zuri Ìlú Péjú ṣe tí ò dáa bí ò ṣe tí ò dáa. Possibility bóyá Zuri Ìlú Péjú bóyá ó ṣe tí ò dáa ó wà, ṣùgbọ́n nǹkan tó ń kàn sọ tó jọ̀rọ̀ kan nípa Zuri Ìlú Péjú ni pé ó nígbà tí Zuri Ìlú Péjú tẹ́ ẹ lọ wó ilé ẹ̀sìn, ó láwọn èèyàn ẹ̀ tí ì mú kẹ́ ẹ mú lọ sí àgọ́ ọlọ́pàá, kẹ́ ẹ gbé lọ sí court, kí court wá sọ pé ó jẹ̀bi kẹ́ ẹ tó lọ wọlé ẹ̀. Ó ní nísìn ẹ wá lọ sílé ẹ bá àwọn tẹ́ ẹ dẹ̀ bá ń bẹ̀, ẹ kó wọn. The next thing tẹ́ ẹ dẹ̀ ṣe ni pé kí ni o, ẹ dẹ̀ wó ilé ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn aráàlú, ó ní wọn ní gbọ́ ti ẹnu Zuri Ìlú Péjú kan mọ̀ pé ṣé lóòótọ́ ló ṣe tí wọ́n ló ṣe àbí kò ń ṣe. Ẹ̀yìn kan débẹ̀ ẹ kàn wo ẹtíkẹ́tì tí mo sọ sí. So yìí tó ń try láti sọ nìyẹn wípé ó yẹ kí wọ́n ṣe sùúrù láti lè make sure pé ọwọ́ tẹ Zuri Ìlú Péjú, kán dẹ̀ nípa wọn mú kán confirm pé lóòótọ́ ni ẹ̀sùn tí wọ́n fi kàn án.
Kó tó wó ilé.
Ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀, òun ti mọ̀ pé Zuri Ìlú Péjú ń tẹ̀lé òun, òun fẹ́ jẹ governor. Wọ́n dẹ̀ ọ̀pọ̀ ọmọ líle kan tẹ̀lé òun, dẹ̀ ló fẹ́ jẹ governor. Àwọn ò dẹ̀ fẹ́ kóun ṣe governor. Wọ́n ti ní káwọn ọlọ́pàá kan invite Oríyọmí Hamzat báyìí. Ẹ̀ kákó sọ̀rọ̀ nípa yẹn níta àdẹ̀mọ́ láàmú ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé governor náà ló ní issue pẹ̀lú. Mo sọ̀rọ̀ kan fún yín pé ìjà tó ń lọ láàrin wọn, ìtẹ́mi kan lè sọ ń bẹ̀ yẹn ni pé ó fẹ́ jẹ́ ìjà tí kò ṣeé sọ síta. Ẹ mọ̀ pé àwọn ìjà kan wà tó jẹ́ pé tí wọ́n bá bi eléyìí léèrè, á ní ẹni kò náà sọ̀rọ̀. Tó bá bi ìyẹn náà, á ní kò ẹbí náà léèrè. Ìtò ń bẹ láàrin wọn.
Nítorí bẹ́lẹ́ yẹn fáwọn ju èjì lọ.
Ojú èjì lọ. Zuri Ìlúpéjú ni wọ́n tag Oríyọmí. Oríyọmí ló rán wọn níṣẹ́. Ṣe àbọ̀ ìbéèrè tó simple ni pé rán wọn níṣẹ́, irú iṣẹ́ wo ló fẹ́ rán wọn? Ṣé iṣẹ́ pé òun fẹ́ gba gáràjì ni, àbí ó máa ní kán lọ jáde kó wá fún un? Ẹ̀tíkẹ́tì ọ̀rọ̀ yẹn.
Àgbọ́yé.
Náà wọn ọ̀rọ̀ wa mọ ní Zuri Ìlúpéjú nìkan, mo ti wá di pé wọ́n ti wá lọ Oríyọmí mọ́ wọn. Ó sọ débi pé possibility kan fẹ́ padà wó Àgídìgbò wa, possibility kan fẹ́ padà wó Àgídìgbò olówà. Ó lóun dẹ́rùn pé possibility kan gbé òun lẹ̀ olówà. Ó nídìí nìyẹn tó fi rò pé kó ń jáde, kó ń sọ̀rọ̀ jáde. Ibi tí mò ń lọ tí mo ṣe ni pé n tí ó sọ òun la sọ jáde. Mo dẹ̀ sọ fún pé táwọn èèyàn expect pé bóyá a máa bú Ṣèyí Mákindé pé Ṣèyí Mákindé orí ẹ̀ ti dẹ̀. No, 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 ìyẹn kọ́. So àlàyé tó Oríyọmí ṣe jáde òun nìyẹn pé òun mọ ipa tóun kó nínú campaign. Irú ẹ̀ṣẹ̀ wo lòun wá ṣe? Ṣé nítorí òṣèlú? Ó sọ débi pé ṣé nítorí òṣèlú lásán tó ń kálukú máa ṣe tá a dẹ̀ máa kúrò ńbẹ̀? Ó padà rán wọn létí ìtàn Sani Abacha. Ṣé bí Ọbásanjọ́ wà lára àwọn tí Abacha fẹ́ pa kó tó di pé ọ̀la ló fẹ́ pa, ó kù ọ̀la tó máa pa wọ́n làbájá kú. Ẹni tó fẹ́ pa padà di president. Àwọn nǹkan yẹn, Oríyọmí kan try láti fi rán Governor Ṣèyí Mákindé létí pé agbára tán ń lò yìí pé kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Governor Ṣèyí Mákindé nìkan náà, bíi tí mo sọ pé mi ò kò ń ṣe pé mò ń blame wọn àbí nǹkan kan, but nǹkan kankan wà nínú tiwọn táwọn ò sọ jáde. Mo mọ̀ pé nínú gbogbo nǹkan tó yóò máa dùn wọ́n, kò ní dùn wọ́n nínú pé Oríyọmí fẹ́ ṣe governor. Ìyẹn ò lè dùn mọ́ wọn nínú. Kòńdé ṣàwọn náà bí òun náà máa rò wípé ṣé tí n bá wá fẹ́ ṣe anything life mi, ṣé dandan ni kí n wá gba àṣẹ lọ́wọ́ yín ni? Nínú ọ̀rọ̀ tó wọn á tún máa rò, ṣé bí nígbà tí ẹ̀yin ṣe tí ṣé bí mo support yín? Àyè gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ sọ fáwọn èèyàn tó wà lórí ìlà kan share program yìí dáadáa.
Alájì ní ká sọ fún yín pé
Ẹ share program yìí dáadáa. Ẹ jẹ́ á pé àwọn èèyàn wọlé. Ìdí tí mo ṣe ní ká pé àwọn èèyàn wọlé ni wípé Kò sẹ́ni tán gbé ẹnu ẹ̀fà lágbàfọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ share program kó lọ sí side ọ̀dọ̀ àwọn gómìnà Ṣèyí Mákindé.
Jẹun wí tèmi.
Ẹ share kó lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn tó bá jẹ́ fans Oríyọmí náà. Ètò bá ń bẹ nínú ọkàn oníkálukú, ẹ jẹ́ á sọ. Tọ́rọ̀ mi bá ń bẹ ń bẹ kẹ́yà jẹ́ á sọ ká mẹ́ ká sọ kúrò ń bẹ. Ìjà tí mò ń wò yẹn, ó ti di ìjà òṣèlú. Ètò dẹ̀ ń bẹ ń bẹ, ó fẹ́ jẹ́ nǹkan tí kò ṣeé sọ jáde. Torí Oríyọmí sọ pé òun support governor Ṣèyí Mákindé lákòókò, òun support wọn lẹ́ẹ̀kejì. Ó ní táwọn kan sọ ni wípé kán má lọ sí ẹlẹ́ẹ̀kẹta, kán gbé kinní yìí wá, àwọn ló kàn. Ó ní bọ́dẹ̀ pa òun pẹlẹbẹ báyìí, kò sí nǹkan tó lè ṣe fóun. Ó ní bọ́dà kan gbé òun sínú ihò lẹ́lẹ̀, òun ó sì máa pariwo pé òun ṣe contest náà ni. Mo dẹ̀ mọ̀ pé governor tó fẹ́ jẹ yẹn gangan ló jẹ́ nǹkan tí ó dùn máa wọn nínú ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Kí la fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣeun, Alhaji.
Apá àbò la fẹ́ mú ọ̀rọ̀ náà gbà?
Apá àbíkẹ́ tí ní kí wọ́n náà ní ti. Alhaji, tá a bá ń kà ní méní méjì mẹ́ta, àti ń kà lọ báyìí pé ó ti ń pé ọdún 1 ọjọ́ 6 ọjọ́ 7 tí a ò rí àwọn ọmọ tí wọ́n jí gbé.
Oṣù kan. Àwọn ọmọ Ó ti lé bí ọjọ́ 7 ní oṣù kan.
Bẹ́ẹ̀ ni, tó jí gbé l'Ógbómọ̀ṣọ́. Alhaji, ǹjẹ́ ṣérú ọ̀rọ̀
Àwọn kan ń jà.
àwọn oní governorship aspirant, ọ̀rọ̀ political party, ṣé òun ló yẹ kó máa jáde kó máa fàjà báyìí?
Nírú àkókò ìkọ́ ló yẹ kó jẹ́.
Ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn.
Kódà mo gbádùn àlàyé yín, ó sì ń wọ̀ mí lórí.
Ṣé ọ̀rọ̀ political party ló yẹ kó máa bẹ́lẹ̀ kó máa fàjà báyìí?
Àbí ká mójútó tó ń ṣẹlẹ̀ nínú igbó?
Èyí ni pé ọ̀rọ̀ tí mo sọ gbà kan ti ń ṣe báyìí wípé àwọn leaders wa yìí, wọ́n wà after ẹ̀mí àwọn ọmọ ará ìlú, ambition wọn ni wọ́n ń lé.
Ẹ máa share ẹ, ẹ máa share ẹ.
Alhaji, látàrí pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ambition ni wọ́n ń lé wa, Alhaji.
Ambition ló jẹ wọ́n lógún.
Ló jẹ wọ́n lógún. Ẹnìkan jáde, ó fẹ́ díje fúnpọ̀ gómìnà, kí ló fi dá ẹ tó wà ń bẹ̀ lọ́wọ́? Kí ló fi dá dúró?
Débi pé òun tó ń tiẹ̀ ti parí tọ̀dọ̀ tiẹ̀.
Kí Ṣèyí Mákindé má gbàgbé pé kóun tó wá pé òun máa díje ipò gómìnà, àwọn kan ti jẹ jẹ jẹ, wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn kan ti jẹ́ tó jẹ́ pé wọ́n ti retire gan, wọ́n wà nílé wọn, àgbórúkọ wọn mọ́.
Àwọn míì sì ti kú.
Àwọn méjì.
Ṣé bẹ́ẹ̀ yẹn ni Abíọ́lá Ajímọ̀bí of his blessed memory.
Bẹ́ẹ̀ni. Torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ látún fi rántí Ajímọ̀bí o.
Bẹ́ẹ̀ ni, láfi kó lọ́ba tẹ́lẹ̀ kó lọ́ba dẹ́lẹ̀ rí fún.
Kí wá ló dé tí wọ́n yẹ pé àwa ń lo epo, àwa ń ṣe agbára lò? Ohun iṣẹ́ kó bá mi, ó bá mi lọ́kàn jẹ́ wípé ṣé àti àgbàgbé àwọn ọmọ tí wọ́n wà nínú igbó náà nìyẹn?
Wọ́n á dẹ̀ láwọn ṣiṣẹ́ lórí ẹ̀ náà ni.
Alhaji, bá ti ṣẹlẹ̀ yìí bẹ́ sílẹ̀, èmi lérò pé ohun tí mo fẹ́ máa nítorí kí n máa gbọ́ lẹ́nu àwọn èèyàn ni wípé gómìnà Mark Ṣèyí Mákindé, ohun tó kàn kọ́ lélẹ̀, ẹ bá wa wá àwọn ọmọ wa jáde.
Pété ẹ bá tiẹ̀ fẹ́ jájà tiyín, ẹjẹ́ òdìjọ́ mi.
Ẹjọ́ òdìjọ́ mi, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ẹ bá wa wá àwọn ọmọ wa jáde àti principal àtàwọn tíṣà tí wọ́n kó.
Ìyẹn ló yẹ kó jẹ́ priority number one.
Tí kì í ṣe nǹkan tó yẹ kí a máa gbọ́ nílé yìí nìsín, Alhaji. Inú mi dẹ̀ dùn pẹ̀lú àlàyé tí ẹ sọ wípé Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe látàrí wípé nígbà tí late governor Ajímọ̀bí, wọ́n ti auxiliary mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ ló wà títí tán fi parí ìjọba wọn.
Wọ́n fi parí ìjọba wọn. Ta ló yọ jáde?
Gómìnà Ṣèyí Mákindé.
Ṣé bí wọ́n mọ àwọn atrocity, wọ́n mọ àwọn kan tí auxiliary ti ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́.
Kó tó di pa Ajímọ̀bí tì mọ́lé.
Kó tó di pé Ajímọ̀bí tì mọ́lé. Ajímọ̀bí ò dédé tì mọ́lé o. Ó ní tán ti ṣe tí Ajímọ̀bí fi tì mọ́lé ni. Ṣùgbọ́n ẹ̀yin dé, ẹ wá lu power pé ẹ ti lágbára, agbára ti dọ́wọ́ yín.
Àwọn túlẹ̀.
Jáde.
But sáà kan làwọn náà tó lò fún.
Ẹ yọ jáde torí pé ẹ fẹ́ fi jẹ́ kó ṣiṣẹ́ fún yín ni.
Wọ́n tún tì mọ́lé
Nígbà tó dé, ẹ ṣiṣẹ́ fún yín, ẹ wá rí pé iṣẹ́ ibi tó bá ṣẹ́ dé, auxiliary fẹ́ máa lu agbára ju gómìnà lọ.
Torí gbogbo ayé gbẹ̀ngbẹ̀mẹ̀ lè parọ́ fún yín, wọ́n ní tọ́sí dárí gan bá ń lọ títì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní convoy tiẹ̀ gan mọ́ ju ti gómìnà fúnra rẹ̀ lọ.
Ó ti fẹ́ máa lu agbára ju gómìnà lọ, tó pé ẹ̀rù gan ti ń ba aráàlú tí auxiliary
Ẹ̀rù ti ń ba gómìnà gangan. Wọ́n ní gómìnà bá tún bò pé lóòótọ́ ṣiṣẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà tú tẹ́lẹ̀, wọ́n bá tó jù bẹ́ẹ̀ padà.
Ìyẹn títí di àkókò iṣẹ́ wílẹ̀ auxiliary.
Ọ̀rọ̀ yẹn lórí Yomi sọ.
Wọn wílẹ̀ auxiliary. Àyíṣẹ́ àwọn olóṣèlú, àwọn olórí wa yìí, gbogbo wọn pátápátá nǹkan kan náà ni wọ́n. Tẹ́ bá ní ká pé wọ́n ló lè gan, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Àwọn wà nígbà kò lè làwọn.
Ó lè ní wọn, ó lè pákéjì làwọn, ó lè ní gbogbo wọn, Alhaji. Fine, gómìnà Ṣèyí Mákindé, wọ́n tún padà gbé auxiliary, wọ́n tì mọ́lé.
Láti gbà yẹn ti síbẹ̀ ló ṣe wà.
Àtìmọ́lé ló wà báyìí.
Ọmọọṣẹ́ auxiliary dẹ̀ ni Súrí ìlú Péjú.
Ẹ fẹ́ sọ fún mi pé auxiliary kì í ṣọ̀daràn ni?
Àwọn náà fúnra wọn mọ Súrí ìlú Péjú o.
Alhaji bá tiwọn, Alhaji, bóyá ẹ bóyá gbàgbé sọmọrò, ìgbà tí wọ́n lọ check auxiliary, wọn bá bẹ̀.
Wọ́n bá rẹpẹtẹ.
Another thing tó wá ṣẹlẹ̀, former senate leader, Senator Teslim Fọlárin, nínú ẹ̀sùn tó fi kan Governor Ṣèyí Mákindé, ó ní ẹni tó jẹ́ ex-convict ni wọ́n wá ń lò tó ní kó mọ Kó máa jáde ní gbogbo ìlú.
Senator kó máa jáde.
Ṣé kó mọ ẹ̀ṣẹ̀? Because nínú campaign tí Senator Fọlárin táwọn ṣe, wọ́n against bí Governor Ṣèyí Mákindé bí wọ́n ṣe lọ tú auxiliary sílẹ̀. Àsìkò tó ń wúlò fún wọn, àwọn tú sílẹ̀. Gbogbo àwọn ìkútọ̀ wa jẹ́ aspirant, àwọn wa ń pariwo pé ṣé irú ẹ̀ tó yẹ kó tú sílẹ̀ rèé? Ṣé bó mọ ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ kájímọ̀bí tó gbé?
Nígbà tó wọ́n á lò tán, tó délé bá ṣe fún wọn tán, tó wá rí i pé agbára ti ń ju agbára lọ, wọ́n á fọwọ́ agbára wọn fi ti auxiliary.
Wọ́n wá gbé wọn gbé ńlẹ̀ padà, ìjọba múnimóògùn.
Nígbà tí wọ́n lọ wọlé tọ́lọ.
Ọ̀rọ̀ ọgbọ́n yìí náà ni wọ́n sọ pé bá ń bẹ̀ ìtàn sọ náà ni wọ́n náà bàbá àtàwọn oògùn olóró kankan bẹ́ẹ̀.
Nígbà tó wá bàbá tó gbóló rẹ̀, ṣẹ́wó lé auxiliary.
Bọ̀ wọn àwọlé títí ẹ̀.
Wọ́n wọlé auxiliary.
Ẹ bá sí àyè èèyàn.
Alhaji.
Ìbéèrè yìí, ẹ ti fẹ́ sọ mí dọmọ school. Èyí wà ní mo dá nílò béèrè.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ sórí tá à ń sọ yìí, sórí Ìlúpéjú, lóòótọ́ àti lódodo, ọ̀daràn ni, ṣùgbọ́n wọ́n ti put ẹ̀ wọ́n ẹ̀ wọ́n wà kiri báyìí, wọ́n ti rí gbé.
Ọ̀daràn náà tiẹ̀ kún gbogbo ẹ ti ń tẹ̀lé wọn, àwọn náà mọ reason tó fi focus yẹ.
Alhaji, wọ́n wá, ọlọ́pàá ò tí ì rí gbé.
Bẹ́ẹ̀ ló ti sá lọ.
Gómìnà ti place order kan wọ ilé.
Kan lọ bẹ́ẹ̀ ni.
Lóòótọ́, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, kò tí yẹ kan wọ ilé torí ẹ tẹ́ ẹ̀ wá tẹ́ ẹ ti rí.
Ṣé pé lóòótọ́ kọ̀ ẹ̀ka tí wọlé yẹn?
Kò yẹ ká ti wọ ilé ẹ̀. Kí ló dé tí gómìnà Mákindé ò wọlé
auxiliary lọ́jọ́ tí wọ́n mú un? Tọrọ ẹ̀ka wọlé tiẹ̀ náà.
Ẹ̀ tí wọlé auxiliary, ẹ̀ ti lọ wọlé ọmọ iṣẹ́ tó jẹ́ sórí ìyẹn ní ìkejì. Wọ́n ń wá kiri ní Alhaji, wọn àti rí. Ǹjẹ́ tẹ́ bá wá rí, tẹ́ bá wá fẹ̀sùn kàn, ẹ̀sùn tẹ́ bá fẹ̀sùn kàn tí ó bá wá rí bẹ́ẹ̀ kọ́?
Iléeṣẹ́ wà gbélé padà. Ókè, mo ṣe gẹ́tò ọ̀rọ̀ yín sìn lẹ́fi ní lóòótọ́ wọ́n ó yẹ kán ti ilé yẹn pa.
Ti fẹ̀sùn Ó yẹ kán ti ilé pa.
pé Ìjọba ti ilé ìpapẹ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ bẹ́ẹ̀.
Ìjọba sì lílé pa ló yẹ ká sọ. Lóòótọ́, wọ́n bá bá àtàwọn ohun nǹkan níbẹ̀.
Pé fine, bọ́n ṣe máa ń ṣe náà nìyẹn. Olóyè Sunday Igboho gan tí ò ṣe kankan, tí ò ṣẹ̀, tí ò jalè, ṣé ìbọn náà kọ́ ní ẹni ọba lè tiẹ̀ nígbà fẹ́ fẹ̀sùn kàn?
So Alhaji, nígbà tí wọ́n tún wá di pé wọ́n ń wá báyìí tí wọ́n rí, àwa lè sọ wípé torí pé Sórí ń ṣiṣẹ́ fún
Oríyọmí Hamzat, kan wá rò pé kan sáré wọlé ẹ̀.
ẹ wá fẹ́ tágórí Alhaji Oríyọmí Hamzat. Alhaji, bó ṣe ń yé mi lèmi ń sọ.
Mo sì ń gbádùn yín, ebi opinion tí yín lẹ̀ sọ jáde.
Deliver kalẹ̀ ni mo ti mọ̀rọ̀ jáde wípé Alhaji Oríyọmí Hamzat, àwọn náà bá wọn ṣe kéde fún support Governor Ṣèyí Mákindé láti wọlé ní 2023.
Ah, kódà ó fi gbogbo ayé ẹ̀ búra, ó lẹ́ni tó bá ti dìbò fẹ́ lómi ju Ṣèyí Mákindé lọ, ó lọ́ta àlùlù nítọ̀.
Ìyẹn wá kiri bí Alhaji, àwa la mọ ìrìn tí Alhaji Oríyọmí Hamzat ti bá Ṣèyí Mákindé rìn.
Táwa ò mọ̀ sí.
Gbogbo orin tó ti rìn, tó fi gbogbo local government tó lọ, gbogbo àwọn iṣẹ́ tó ti ṣe ní campaign tó ṣe, àwọn ò mọ̀ wípé àwọn ti fi ń build Oríyọmí Hamzat sílẹ̀ ni.
Àwọn ò mọ̀ pé ibi tó lè padà já sí ni pé ó lè ló fẹ́ ṣe governor.
Ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat dàbí ọ̀rọ̀ president wa lónìí ni.
Ok, tó ti ń tẹ̀lé àwọn.
Nígbà tí President Bọ́lá Ahmed Tinubu ti ń tẹ̀lé àwọn Àwọn Abíọ́lá.
Àwọn Abíọ́lá. MKO Abíọ́lá.
Àwọn máa rí picture Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn wọn gbà yẹn.
Àṣọ náà rò ní pé èmi náà ń bọ̀ níbi tí ẹ wà yẹn.
Èmi náà bọ̀ níbẹ̀, wọ́n ti ń build wọn ni. So gbogbo campaign ground tí wọ́n bá Ṣèyí Mákindé lọ gbà yẹn, Alhaji Ṣèyí Mákindé, gbogbo tá à ń sọ yìí, politics náà ń ṣe o. Wọ́n fẹ́ ṣe everything possible láti fi distract
Oríyọmí pé
láti máa rojú ráyè bẹ̀rẹ̀ campaign, torí gbogbo strategy tí wọ́n lò ń gbà yẹn, Oríyọmí Hamzat padà bọ̀ wá lòdì sí.
Ó dàbí pé
Súrí Ìlú Péjú tó bá auxiliary ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ṣèyí Mákindé gbà yẹn, Súrí yẹn lápadà wà bá Oríyọmí Hamzat ṣiṣẹ́ pọ̀.
Ẹ ló ń padà, ó tiẹ̀ ti ń bá a ṣiṣẹ́ already.
So gbogbo gbogbo logic tí wọ́n lò gbà yẹn fún Ṣèyí Mákindé, wọ́n á padà lò ó.
Ṣé possibility ká sọ pé àwọn Ṣèyí Mákindé náà ti mọ weight Súrí pé àwọn ọ̀rẹ́ ọmọ yìí, ọmọ líle ni o, ká kọ́kọ́ distract ọmọ yìí.
Alhaji, owó owó sọ pé wọ́n sọ pé Oríyọmí Hamzat rán Súrí níṣẹ́. Mo ṣe bí pé iṣẹ́ tí Ṣèyí Mákindé rán auxiliary tó deliver fún wọn òun náà ni Súrí fẹ́ deliver fún Oríyọmí Hamzat.
nígbà yẹn,
So wọ́n ti rí weight iṣẹ́ Súrí pẹ̀lú Ṣèyí Mákindé, wọ́n fẹ́ lo political level láti distract iṣẹ́ yẹn. Ọ̀rọ̀ tí
Àwọn ẹgbẹ́ òṣèlú tó dẹ̀ ń dìbò lọ́yọ̀ọ́ wọn pọ̀, ó ṣe wá jẹ́ pé Oríyọmí nìkan ni focus wọn?
Ẹ torí pé Oríyọmí Hamzat ni weight ni. Wọ́n dẹ̀ pé Oríyọmí Hamzat nìkan ló tẹ̀lé Ṣèyí Mákindé, ó dẹ̀ mú ìnana Ṣèyí Mákindé. Mo yọ sọ pé ìjà ló dé lórí ìdòwú Alájì. Ó ti bí ọ̀rọ̀ tẹ́ sọ ní ìsàlájì, ó ní àwọn kankan tó ṣẹlẹ̀ tí wọ́n ti sọ síta.
Tó jẹ́ pé tó bí kankan bẹ láàrin wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n ti mọ wé torí Oríyọmí Hamzat, wọ́n wá ń ṣe everything possible. Bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́kẹ̀ẹ́ pé Oríyọmí jáde pé káwọn ẹgbẹ́ Accord káwọn wọ̀ṣọ yellow yẹn mọ́. Ó tọ́ ní Alájì.
Ó fẹ́ dàbí pé obìnrin tó ọmọ kú tó pa ọbẹ̀ kò ní fẹ́ jí pọ́n láńbẹ̀.
President governor, wọ́n lè involve àwọn iṣẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ youth wà ní Nàìjíríà. Alájì, sorry to say, olórí burúkú ni wọ́n. Wọ́n lè lọ káwọn youth kan jáde sí pé wọ́n tó pé wọ́n ní future.
Ọyẹ ẹwọ́ sọ yìí.
Wọ́n á káyọ̀ sí wọn lọ́rùn, wọn á kó bọ̀ fún wọn.
Torí Oríyọmí Hamzat gan sọ fúnra rẹ̀, ó ló mọ̀ pé possibility pé Kán lọ kó aṣọ sáwọn yẹn lọ́rùn.
Kò sí tó lè ṣẹlẹ̀ Nàìjíríà.
Kán dẹ̀ gbébọn fún wọn.
Yes, Alhaji. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n tí nǹkan báyẹn tó bá ti ṣẹlẹ̀ Nàìjíríà, kí wàá lè túmọ̀ ẹgbẹ́ òṣèlú tá à ń ṣe?
Olówà.
Kí ló dé tá a padà síjọba ológun? Torí òṣèlú tá à ń ṣe, ta ló fi ràn lọ́wọ́? Kò rẹ́ni kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Alhaji, mo ti sọ ní àtìlẹ́, mo ti sọ pé àwọn eléyìí, ambition wọn ni wọ́n ń lé, wípé ọmọ wà nùgbó látijọ́ ìkó kan wọ́n. Late Governor Ajímọ̀bí, wọ́n ti auxiliary mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ ló wà títí tán fi parí ìjọba wọn.
Wọ́n fi parí ìjọba wọn. Ta ló yọ jáde?
Gómìnà Ṣèyí Mákindé.
Ṣé bí wọ́n mọ àwọn atrocity, wọ́n mọ àwọn kan tí auxiliary ti ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́.
Kó tó di pa Ajímọ̀bí tì mọ́lé.
Kó tó di pé Ajímọ̀bí tì mọ́lé. Ajímọ̀bí ò dédé tì mọ́lé o. Ó ní tán ti ṣe tí Ajímọ̀bí fi tì mọ́lé ni. Ṣùgbọ́n ẹ̀yin dé, ẹ wá lu power pé ẹ ti lágbára, agbára ti dọ́wọ́ yín.
Àwọn túlẹ̀.
Jáde.
But sáà kan làwọn náà tó lò fún.
Ẹ yọ jáde torí pé ẹ fi jẹ́ kó ṣiṣẹ́ fún yín ni.
Wọ́n tún tì mọ́lé pa.
Nígbà tó dé, ẹ̀ ń ṣiṣẹ́ fún yín, ẹ wá rí i pé iṣẹ́ ibi tó bá ṣẹ́ dé, auxiliary fẹ́ máa lu agbára ju gómìnà lọ.
Torí gbogbo ayé gbẹ̀ngbẹ̀ mi lè parọ́ fún yín, wọ́n ní auxiliary gan bá lọ títì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní convoy tiẹ̀ gan mọ́ ju ti gómìnà fúnra rẹ̀ lọ.
Ó ti fẹ́ máa lu agbára ju gómìnà lọ, tó yẹ pé ẹ̀rù gan ti ń ba aráàlú tí auxiliary
Ẹ̀rù ti ń ba gómìnà gangan. Wọ́n ní gómìnà bá tún bò pé lóòótọ́ ṣiṣẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Àná tú tẹ́lẹ̀, wọ́n bá tó jù bẹ́ẹ̀ padà.
Ǹjẹ́ títí di àkókò iṣẹ́ wílẹ̀ auxiliary?
Ọ̀rọ̀ yẹn lórí omi sọ.
Wọn wílẹ̀ auxiliary. Àyíṣẹ́ láwọn olóṣèlú, àwọn olórí wa yìí, gbogbo wọn pátápátá nǹkan kan náà ni wọ́n. Tẹ́ bá ní ká pé wọ́n ló lè gan, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Àwọn wà nígbà kò lè làwọn.
Ó lè ní wọn, ó lè pákéjì làwọn, ó lè ní gbogbo wọn, Alájí. Fine, gómìnà Ṣèyí Mákindé, wọ́n tún padà gbé auxiliary, wọ́n tì mọ́lé.
Láti gbà yẹn ti ṣe bẹ̀rẹ̀ sí wa.
Àtìmọ́lé ló wà báyìí.
Ọmọọṣẹ́ auxiliary dẹ̀ ni Súrí ìlú Péjú.
Ẹ fẹ́ sọ fún mi pé auxiliary kì í ṣọ̀daràn?
Àwọn náà fúnra wọn mọ Súrí ìlú Péjú o.
Alájí bá tí wọ́n, Alájí, bóyá ẹ bóyá gbàgbé sọmọ́rọ́, ìgbà tí wọ́n lọ check auxiliary, wọn bá bẹ̀.
Wọ́n bá rẹpẹtẹ. Another thing tó wá ṣẹlẹ̀, former senate leader, Senator Teslim Fọlárin, nínú ẹ̀sùn tó fi kan Governor Ṣèyí Mákindé, ó ní ẹni tó jẹ́ ex-convict ni wọ́n wá ń lò tó ní kó máa Kó máa jáde ní gbogbo ìlú.
kó máa jáde.
Ṣé kó mọ ẹ̀ṣẹ̀? Because nínú campaign tí Senator Fọlárin táwọn ṣe, wọ́n against bí Governor Ṣèyí Mákindé bí wọ́n ṣe lọ tú auxiliary sílẹ̀. Àsìkò tó ń wúlò fún wọn, àwọn tú sílẹ̀. Gbogbo àwọn ìkútọ̀ wa jẹ́ aspirant, àwọn wa ń pariwo pé ṣé irú ẹ̀ tó yẹ kó tú sílẹ̀ rè? Ṣé bó mọ ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ kájímọ̀bí tó gbé?
Nígbà tí wọ́n á lò tán, tó ní ìbáṣe fún wọn tán, wọ́n wá rí i pé agbára ti ń ju agbára lọ, wọ́n á fọwọ́ agbára wọ́n fi ti auxiliary.
Wọ́n wá gbé, wọ́n gbé ńlẹ̀ padà, ìjọba múnimóògùn.
Nígbà tí wọ́n lọ wọlé tọ́lọ.
Ọ̀rọ̀ ọgbọ́n yìí náà ni wọ́n sọ pé bá ń bẹ̀ ìtàn sọ náà ni wọ́n náà bá bá àtàwọn oògùn olóró kankan bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n bá bàtà ògùn olóró, ṣẹ́wó lé auxiliary?
Bọ̀ wọn wọlé títí ẹ̀.
Wọ́n wọlé auxiliary.
Ẹ máa ṣí àyẹ̀yìn èèyàn.
Alhaji.
Ìbéèrè yìí, ẹ ti fẹ́ sọ mí dọmọ school, èyí wà ní mo dá yín lóhùn béèrè.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ sórí tá à ń sọ yìí, sórí ìlú péjú, lóòótọ́ àti lódodo, ọ̀daràn ni, ṣùgbọ́n wọ́n ti kó tẹ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n wà kiri báyìí, wọ́n ti rí gbé.
Ọ̀daràn náà tiẹ̀ kún gbogbo ẹ ti ń tẹ̀lé wọn, àwọn náà mọ reason tó fi focus yẹ.
Alhaji, wọ́n wá, ọlọ́pàá ò tí ì rí gbé.
Bẹ́ẹ̀ ló ti sá lọ.
Gómìnà ti place order kan wọ ilé.
Kan lọ bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, kò tí yẹ kan wọ ilé torí ẹ tẹ́ ẹ̀ wá tẹ̀ tí ń rí.
Ṣé pé lóòótọ́ kọ̀ ẹ̀kan tí wọlé yẹn?
Kò yẹ kan tí wọ ilé ẹ̀. Kí ló dé tí gómìnà Mákindé ò wọlé
auxiliary lọ́jọ́ tí wọ́n mú un? Tọrọ ẹ̀kan wọlé tiẹ̀ náà.
Ẹ̀ tí wọlé auxiliary, ẹ̀ tí lọ wọlé ọmọ iṣẹ́ tó jẹ́ sórí ìyẹn ní ìkejì. Wọ́n ń wá kiri ní Alhaji, wọn àti rí. Ǹjẹ́ tẹ́ bá wá rí, tẹ́ bá wá fẹ̀sùn kàn, ẹ̀sùn tó bá fẹ̀sùn kàn tí ó bá wá rí bẹ́ẹ̀ kọ́?
Iléeṣẹ́ wà gbélé padà. Ókè, mo ṣẹ̀gẹ́ tọrọ yín sìn lẹ́fi ní lóòótọ́ wọ́n ó yẹ kán ti ilé yẹn pa.
Wọ́n ti fẹ̀sùn Ó yẹ kán ti ilé pa.
pé Ìjọba ti ilé ìpapẹ́ nìkẹ́ni ò gbọ́dọ̀ wọ́ bẹ́ẹ̀.
Ìjọba sì lílé pa ló yẹ ká sọ. Lóòótọ́ wọ́n bá bá àtàwọn ohun nǹkan níbẹ̀.
Pé fine, bó ṣe máa ṣe náà nìyẹn. Olóyè Sunday Igboho gan tí ò ṣe kankan, tí ò ṣẹ̀, tí ò jalè, ṣé ìbọn náà kọ́ ní ẹni ọba lè tiẹ̀ nígbà fẹ́ fẹ̀sùn kan?
Sọ Alhaji, nígbà tí wọ́n tún wá di pé wọ́n ń wá báyìí tí wọ́n rí, àwa lè sọ wípé torí pé Sórí ń ṣiṣẹ́ fún
Oríyọmí Hamzat kan wá rò pé kan sáré wọlé
ẹ wá fẹ́ tágòrí Alhaji Oríyọmí Hamzat. Alhaji, bó ṣe ń yé mi lèmi ń sọ.
Mo sì ń gbádùn yín, ebi opinion tí yín lè sọ jáde.
Deliver kalẹ̀ ni mo ti mọ̀rọ̀ jáde wípé Alhaji Oríyọmí Hamzat, àwọn náà bá wọn ṣe kéde fún support Gómìnà Ṣèyí Mákindé láti wọlé ní 2023.
Ah, kódà ó fi gbogbo ayé ẹ̀ búra, ó lẹ́nu tó bá ti dìbò fẹ́ lómi ju Ṣèyí Mákindé lọ, ó lọ́ta àlùlù nítọ̀.
Ìyẹn wá kiri bí Alhaji, àwa la mọ ìrìn tí Alhaji Oríyọmí Hamzat ti bá Ṣèyí Mákindé rìn.
Táwa ò mọ̀ sí.
Gbogbo ìrìn tán ti rìn tó fi gbogbo local government tó lọ, gbogbo àwọn iṣẹ́ tán ti ṣe ní campaign tán ṣe, àwọn ò mọ̀ wípé àwọn ti fi ń build Oríyọmí Hamzat sílẹ̀ ni.
Àwọn ò mọ̀ pé ibi tó lè padà já sí ni pé ó lè ló fẹ́ ṣe governor.
Ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat dàbí ọ̀rọ̀ president wa lónìí ni.
Ok, tó ti ń tẹ̀lé àwọn.
Nígbà tí President Bọ́lá Ahmed Tinubu ti ń tẹ̀lé àwọn Àwọn Abíọ́lá.
Àwọn Abíọ́lá. MKO Abíọ́lá.
Àwọn máa rí picture Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn wọn gbà yẹn.
Àṣọ náà rò ní pé èmi náà ń bọ̀ níbi tí ẹ wà yẹn.
Èmi náà bọ̀ níbẹ̀, wọ́n ti ń build wọn ni. So gbogbo campaign ground tí wọ́n bá Ṣèyí Mákindé lọ gbà yẹn, Alhaji Ṣèyí Mákindé, gbogbo tá à ń sọ yìí, politics náà ń ṣe o. Wọ́n fẹ́ ṣe everything possible láti fi distract
Oríyọmí pé
láti máa rojú ráyè bẹ̀rẹ̀ campaign, torí gbogbo strategy tí wọ́n lò ń gbà yẹn, Oríyọmí Hamzat padà bọ̀ wá lòdì sí.
Ó dàbí pé
Súrí ìlú péjú tó bá auxiliary ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ṣèyí Mákindé gbà yẹn, Súrí yẹn lápadà wà bá Oríyọmí Hamzat ṣiṣẹ́ pọ̀.
Ẹ ló ń padà, ó tiẹ̀ ti ń bá a ṣiṣẹ́ already.
So gbogbo gbogbo logic tí wọ́n lò gbà yẹn, Ṣèyí Mákindé wọ́n á padà lò ó.
Ṣé possibility ká sọ pé àwọn Ṣèyí Mákindé náà ti mọ weight Súrí pé àwọn ọ̀rẹ́ ọmọ yìí ọmọ líle ni o, ká kọ́kọ́ distract ọmọ yìí.
Alhaji owó sọ pé wọ́n sọ pé Oríyọmí Hamzat rán Súrí níṣẹ́. Mo ṣe bí pé iṣẹ́ tí Ṣèyí Mákindé rán auxiliary tó deliver fún wọn òun náà ni Súrí fẹ́ deliver fún Oríyọmí Hamzat.
nígbà yẹn,
So wọ́n ti rí weight iṣẹ́ Súrí pẹ̀lú Ṣèyí Mákindé, wọ́n fẹ́ lo political level láti distract iṣẹ́ yẹn. Ọ̀rọ̀ tí
Àwọn ẹgbẹ́ òṣèlú tó dẹ̀ ń dìbò lọ́yọ̀ọ́ wọ́n pọ̀, ó ṣe wá jẹ́ pé Oríyọmí nìkan ni focus wọn?
Ẹ tó ní pé Oríyọmí Hamzat ni weight. Wọ́n dẹ̀ fẹ́ pé Oríyọmí Hamzat nìkan ló tẹ̀lé Ṣèyí Mákindé, ó dẹ̀ mú ìnana Ṣèyí Mákindé. Mo yẹ sọ pé ìjà ló dé lórí dòwe Alájì. Ó ti bí ọ̀rọ̀ tẹ sọ ní Alájì, ó ní àwọn kankan tó ṣẹlẹ̀ tí wọ́n ti sọ síta.
Tó jẹ́ pé tó bí kankan bẹ láàrin wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n ti mọ weight Oríyọmí Hamzat, wọ́n wá ń ṣe everything possible. Bí ọ̀rọ̀ tẹ sọ lẹ́kẹ̀ẹ́ pé Oríyọmí jáde pé káwọn ẹgbẹ́ Accord káwọn wọ̀ṣọ yellow yẹn mọ́. Ó tọ́ ni, Alájì.
Ó fẹ́ dàbí pé obìnrin tó ọmọ kú tó pa ọbẹ̀ kò ní fẹ́ jí pọ́n láńbẹ̀.
President, governor, wọ́n lè involve àwọn iṣẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ youth wà ní Nàìjíríà. Alájì, sorry to say, olórí burúkú ni wọ́n. Wọ́n lè lọ káwọn youth kan jáde sí pé wọ́n tọ́ pé wọ́n ní future.
Ọyẹ ẹwọ́ sọ yìí.
Wọ́n á kàlọ́ sí wọn lọ́rùn, wọ́n á kó bọ̀ fún wọn.
Torí Oríyọmí Hamzat gan sọ fúnra rẹ̀, ó ló mọ̀ kí possibility pé kán lọ kó aṣọ sáwọn yẹn lọ́rùn, kán dẹ̀ gbébọn fún wọn.
Wọ́n lè ṣe bẹ́ẹ̀. Kò sí tó lè ṣẹlẹ̀ Nàìjíríà. Yes, Alhaji. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n tí nǹkan báyẹn tó bá ti ṣẹlẹ̀ Nàìjíríà, kí wàá lè túmọ̀ ẹgbẹ́ òṣèlú tá à ń ṣe?
Olówà.
Kí ló dé tá a padà síjọba ológun? Torí òṣèlú tá à ń ṣe, ta ló fi ràn lọ́wọ́? Kò rẹ́ni kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Alhaji, mo ti sọ ní àtìlẹ́yìn, mo ti sọ pé àwọn eléyìí, ambition wọn ni wọ́n ń lé, wípé ọmọ wà nùgbó látijọ́ ìkó kan wọ́n.
Tí àbádẹ́ ní parọ́, ẹ sọ̀rọ̀ kan sì tí mo dìdá ní ẹni tí ọ̀rọ̀ yẹn bá ka lára, kò yẹ kódà bàbá gbá yẹn létí ń sìn, ó yẹ kí governor máa rò pé.
Governor Ṣèyí Mákindé ní energy láti sọ pé wọ́n gbọ́rọ̀ lọ sí pàǹtí lẹ́kọ̀ọ́, àwọn pàǹtí invite Oríyọmí Hamzat lọ sẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ tó ṣe lọ́yọ̀ State. Governor Ṣèyí Mákindé ní energy láti lọ wóore sùúrù, ṣùgbọ́n Governor Ṣèyí Mákindé ò ní energy láti lọ kí àwọn òbí àwọn tọmọ wọn wà nù gbó.
Ebi wọn tiẹ̀ lọ, ebi wọn pè ìpàdé sórí field kan.
Orí field náà pè pàdé tí wọ́n lọ, Aláàjì, sórí field náà pè pàdé sí tàbí lọ kí
Adélábù.
Adélábù ni sórí field náà lọ kí Adélábù. Wọ́n lọ kí nílé ni.
Ilé tiẹ̀ Ilé tiẹ̀ náà ti lọ kí
Ẹ tó ní kó lówó lóhùn. Àwọn tí wọ́n lọ kí nílé, ṣe báwọn yẹn náà ni wọ́n jáde tí wọ́n dìbò fún wọn tí wọ́n di gómìnà. Àwọn olórí wa táwọn pè gómìnà, ó yẹ kí wọ́n ṣiṣẹ́ fún aráàlú ni, aráàlú kọ́ ló yẹ kó wọ́n ṣiṣẹ́ fún wọn. Aláàjì, àwa la dìbò fún wọn.
Àwọn wàá rí bẹ́ẹ̀ yẹn o.
Tí wọ́n bá rí bẹ́ẹ̀, jẹ́ káwọn aráàlú rí bẹ́ẹ̀, ká jẹ́ kó yé wọn.
Senator Fọlárìn táwọn ṣe, wọ́n against bí governor Ṣèyí Mákindé bí wọ́n ṣe lọ tú auxiliary sílẹ̀. Àsìkò tó ń wúlò fún wọn, àwọn tú sílẹ̀. Gbogbo àwọn ìkútọ̀ wa jẹ́ aspirant, àwọn wa ń pariwo pé ṣé irú ẹ̀ tó yẹ kó tú sílẹ̀ rèé? Ṣé bó mọ ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ kájímọ̀bí tó gbé?
Nígbà tó wọ́n á lò tán, tó délé bá ṣe fún wọn tán, tó wá rí i pé agbára ti ń ju agbára lọ, wọ́n á fọwọ́ agbára ọ̀fẹ́ tí auxiliary.
Wọ́n wá gbé, wọ́n gbé ńlẹ̀ padà, ìjọba múnimóògùn.
Nígbà tí wọ́n lọ wọlé tọ́lọ.
Ọ̀rọ̀ ọgbọ́n yìí náà ni wọ́n sọ pé bá ń bẹ̀ ìtàn sọ náà ni wọ́n náà bá àtàwọn oògùn olóró kankan bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n bá bàbá tó gbóló rẹ̀, ṣẹ́wọ́lé auxiliary?
Bọ̀ wọn àwọlé títí ẹ̀.
Wọ́n wọlé auxiliary.
Ẹ bá sí àyè èèyàn.
Alhaji.
Ìbéèrè yìí, ẹ ti fẹ́ sọ mí dọmọ school, èyí wà ní mo dá nínú ìbéèrè.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ sórí tá à ń sọ yìí, sórí ìlú péjú, lóòótọ́ àti lódodo, ọ̀daràn ni, ṣùgbọ́n wọ́n ti put ẹ̀ ọ̀wọ́n ẹ̀wọ̀n wá kiri báyìí, wọ́n àti rí pé.
Ọ̀daràn náà tiẹ̀ fún gbogbo ẹ ti ń tẹ̀lé wọn, àwọn náà mọ reason tó fi focus ẹ̀.
Alhaji, wọ́n wá ọlọ́pàá ò tí ì rí gbé.
Bẹ́ẹ̀ ló ti sá lọ.
Gómìnà ti place order kan wọ ilé.
Kan lọ bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, kò tí yẹ kan wọ ilé torí ẹ tẹ́ ẹ̀ wá tẹ̀ tí rí.
Ṣé pé lóòótọ́ kọ̀ ẹ̀ka tí wọlé yẹn?
Kò yẹ kán ti wọ ilé ẹ̀. Kí ló dé tí gómìnà Mákindé ò wọlé
auxiliary lọ́jọ́ tí wọ́n mú un tọrọ ẹ̀ka wọlé tiẹ̀ náà?
Ẹ̀ tí wọlé auxiliary, ẹ̀ tí lọ wọlé ọmọ iṣẹ́ tó jẹ́ sórí ìyẹn ní ìkejì. Wọ́n ń wá kiri ní Alhaji, wọn àti rí. Ǹjẹ́ tẹ́ bá wá rí, tẹ́ bá wá fẹ̀sùn kàn, ẹ̀sùn tẹ́ bá fi kàn tí ó bá wá rí bẹ́ẹ̀ kọ́?
Iléeṣẹ́ wà gbélé padà. Ókè, mo ṣe gẹ́tò ọ̀rọ̀ yín sìn.
Lẹ́fi ní lóòótọ́ wọ́n ó yẹ kán ti ilé yẹn pa.
Ó yẹ kán ti ilé pa.
pé Ìjọba ti ilé ìpa pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ bẹ́ẹ̀.
Ìjọba sì nílé pa ló yẹ ká sọ. Lóòótọ́ wọ́n bá bá àtàwọn ohun nǹkan níbẹ̀.
Pé fine, bó ṣe máa ń ṣe náà nìyẹn. Olóyè Sunday Igboho gan tí ò ṣe kankan, tí ò ṣe, tí ò jalè, ṣé ìbọn náà kọ́ ní ẹni abá lè tiẹ̀ nígbà fẹ́ fẹ̀sùn kan?
So Alhaji, nígbà tí wọ́n tún wá di pé wọ́n ń wá báyìí tí wọ́n rí, àwa lè sọ wípé torí pé Sórí ń ṣiṣẹ́ fún
Oríyọmí Hamzat, kan wá rò pé kọ́sáré wọlé.
Ẹ wá fẹ́ tàgòrí Alhaji Oríyọmí Hamzat. Alhaji, bó ṣe ń yé mi lèmi ń sọ.
Mo sì ń gbádùn yín, ebi opinion tí yín lè sọ jáde.
Deliver kalẹ̀ ni mo ti múra jáde wípé Alhaji Oríyọmí Hamzat, àwọn náà bá wọn ṣe kéde fún support Governor Ṣèyí Mákindé láti wọlé ní 2023.
Ah, kódà ó fi gbogbo ayé ẹ̀ búra, ó lẹ́nu tó bá ti dìbò fẹ́ lómi ju Ṣèyí Mákindé lọ, ọlọ́ta àlùlù nítọ̀.
Ìyẹn wá kiri bí Alhaji, àwa la mọ ìrìn tí Alhaji Oríyọmí Hamzat ti bá Ṣèyí Mákindé rìn.
Táwa ò mọ̀ sí.
Gbogbo ìrìn tó ti rìn tó fi gbogbo local government tó lọ, gbogbo àwọn iṣẹ́ tó ti ṣe ní campaign tó ṣe, àwọn ò mọ̀ wípé àwọn ti fi ń build Oríyọmí Hamzat sílẹ̀.
Àwọn ò mọ̀ pé ibi tó lè padà já sí ni pé ó lè ló fẹ́ ṣe gọ́fúnà.
Ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat dàbí ọ̀rọ̀ president wa lónìí ni.
Ok, tó ti ń tẹ̀lé àwọn.
Nígbà tí President Bọ́lá Ahmed Tinubu ti ń tẹ̀lé àwọn.
Àwọn Abíọ́lá.
Àwọn Abíọ́lá.
MKO Abíọ́lá.
Àwọn máa rí picture Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn wọn gbà yẹn.
Àṣọ náà rò ní pé èmi náà ń bọ̀ níbi tí ẹ wà yẹn.
Èmi náà bọ̀ níbẹ̀, wọ́n ti ń build wọn ni. So gbogbo campaign ground tí wọ́n bá Ṣèyí Mákindé lọ gbà yẹn, Alhaji Ṣèyí Mákindé, gbogbo tá à ń sọ yìí, politics náà ń ṣe o. Wọ́n fẹ́ ṣe everything possible láti fi distract
Oríyọmí pé
láti máa rojú ráyè bẹ̀rẹ̀ campaign, torí gbogbo strategy tí wọ́n lò ń gbà yẹn, Oríyọmí Hamzat padà bọ̀ wá lòdì sí.
Ó dàbí pé
Súrí Ìlúpéjú tó bá auxiliary ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ṣèyí Mákindé gbà yẹn, Súrí yẹn lápadà wà bá Oríyọmí Hamzat ṣiṣẹ́ pọ̀.
Ẹ ló ń padà, ó tiẹ̀ ti ń bá ṣiṣẹ́ already.
So gbogbo gbogbo logic tí wọ́n lò gbà yẹn Ṣèyí Mákindé, wọ́n á padà lò ó.
Ṣé possibility ká sọ pé àwọn Ṣèyí Mákindé náà ti mọ weight Súrí pé àwọn ọ̀rẹ́ ọmọ yìí, ọmọ líle ni o, ká kọ́kọ́ distract ọmọ yìí.
Alhaji ọmọ sọ pé wọ́n sọ pé Oríyọmí Hamzat rán Súrí níṣẹ́. Mo ṣe bí pé iṣẹ́ tí Ṣèyí Mákindé rán auxiliary tó deliver fún wọn òun náà ni Súrí fẹ́ deliver fún Oríyọmí Hamzat.
nígbà yẹn,
So wọ́n ti rí weight iṣẹ́ Súrí pẹ̀lú Ṣèyí Mákindé, wọ́n fẹ́ lo political level láti distract iṣẹ́ yẹn. Ṣé báwọn jẹ oúnjẹ ọ̀dájú táwọn eléyìí ti jẹ?
Wọ́n ní ṣe tán oúnjẹ ọ̀dájú, wọ́n ní wọ́n sìn òun ní good heart láti ṣe dáadáa. Àwọn tó dẹ̀ wà lórí ipò káàkiri, wọ́n ní sọ Wọ́n ní sọ wọn mọ̀ pé èṣù pé wọ́n fẹ́ lọ bẹ́sù jẹun, òun wá mú spoon tó fi máa ń fún àwọn ọmọ oṣù 3 ní food, tó fi máa ń bu food wọn, spoon kékeré.
Àwọn ẹ̀hàn náà. Èṣù gbogbo wọn.
Wọ́n ní tán fi sọ nìyẹn pé àwọn fẹ́ kí n ro kíní yẹn dáadáa pé bóyá kí n.
Alhaji, ó ṣe ní láàánú pé gómìnà Ṣèyí Mákindé pé irú nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí.
Ètò dùn, in fact, Oríyọmí gan ó surprise tiẹ̀ náà pé
Ẹ wá gbọ́dọ̀ kúrò lọ́yọ̀ State, ó wá dé pàǹtí lẹ́kọ̀ọ́.
Ṣẹ̀dẹ̀ pé ń jọ́ kìíní ah ọ̀gá o, ṣé bí Ọ̀yọ́ State náà lọ́yẹ̀ ká ti jọ sọ?
Alhaji, èmi mọ̀ wípé tí Alhaji Oríyọmí bá lọ tí wọ́n dìtẹ̀ wọn, wàhálà ó ṣẹlẹ̀ lọ́yọ̀ State, àwọn èèyàn jáde.
Ó kàn dé kí bí ọ̀rọ̀ tẹ́ sọ, báwọn èèyàn pariwo títí náà, nígbà bá bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn, ń kálukú tó padà sí ilé.
Wọ́n dákẹ́.
Ìyẹn náà ń pè ní kíní yẹn fẹ́ jọmọ́ bí ìjọba ológun.
Ṣérù ìjọba táwa fẹ́ lélẹ́yìn ni?
Torí téèyàn bá jẹ́ abiyamọ.
Ṣérù ìjọba tá a fẹ́ lè torí pé àwa la dìbò fún ẹni tá a fẹ́. Mo lérò pé gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìsìn, ó yẹ kó mọ káwa kó àwa ọ̀dọ́ lọ́gbọ́n, kámọ́ ẹni tá a máa dìbò tẹ̀lé fún campaign, kámọ́ ẹni tá a máa dìbò fún.
Ànígbà tẹ́ni yẹn sọ pé Oríyọmí làwọn máa blame ètò ìṣẹ̀lẹ̀ láàrin àwọn Ṣèyí Mákindé, ah, mo kọ́ rò pé kílẹ̀ ni yẹn mean. Ẹni tán fi sọ pé Oríyọmí làwọn máa blame, wọ́n ní ni pé ṣé bí wọ́n Oríyọmí náà ló sọ fún wa pé Ṣèyí Mákindé ní ká dìbò fún, a sì ti bọ́ dìbò fún wọn ní sọ má jẹ́ káwọn gbáriwo.
Ìgbà tí Tinubu jáde tó gbogbo pé
Ẹ wọ̀rọ̀ Buhari ọjọ́ sí ẹgbẹ́ Tinubu náà ń blame.
Ṣé ti báyìí Rájì?
Wọ́n ní ebi wọ́n ló gbé arọ wá, ìwọ náà ló dẹ̀ Ìwọ náà ló gbé arọ padà.
Ṣé wọ́n ló gbé wá? Ọ̀rọ̀ tó wà ní Àlàjì, èmi ti sọ láti rẹ̀, topic ọ̀rọ̀ tó wà ní ambition ni wọ́n ń lé.
Lẹ́fi ní ọ̀rọ̀ àwọn ọmọ tó wà l'Ógbómọ̀ṣọ́ Kò fi gbogbo ara ka wọn lára.
Kò jẹ́ wọ́n lógún. Torí tó bá jẹ́ wọ́n lógún, kò sí gbogbo tó ṣẹlẹ̀ ní ìsìn àgbọ̀ kankan pa àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Àlàjì, ohun tó jẹ́ wọ́n lógún ni ambition wọn. Gbogbo tó dẹ̀ ń ṣe yìí, ó yẹ gómìnà Ṣèyí Mákindé wípé ṣé báwọn ọ̀dà party sọ́lẹ̀ bá ṣe sọ, ó ṣe jẹ́ Oríyọmí Hamzat ìfọwọ́n mọ̀ pé Oríyọmí Hamzat ní weight.
Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, the funniest part ni pé gómìnà Ṣèyí Mákindé, wọ́n ṣàtún láwọn ọmọ ta míì tí wọ́n ń tẹ̀lé wọn.
Wọ́n ṣe wà bẹ́ẹ̀ di sí Alájì. Alájì, ọ̀rọ̀ ọmọ ta ìsìnkọ́ là ń sọ ṣẹ́rí bí ọ̀rọ̀ tá à ń sọ, Alájì, wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ sùúrù ní pé lọ Alájì Oríyọmí Hamzat lọ.
Àwọn méjèèjì náà wọ́n fẹ́ fi mú wọ́n mọ wéètì ìlú péjú pé ọmọ líle ni wọ́n fẹ́ mú òun lẹ̀, then ẹ tó tẹ̀lé náà káwọn distract òun náà.
Ká má fi ara Alájì, wọ́n bẹ̀ pé tá máa lọ, tá máa bọ̀ lọ́yọ̀ State, Alájì Oríyọmí Hamzat yóò wẹ̀yìn kankan. Wọ́n fẹ́ sọ́ọ́dí ọ̀rọ̀ òṣèlú, ó náà ṣe gbé ọ̀rọ̀ yẹn lọ sí pàǹtí lẹ́kọ̀ọ́ tó bó ṣe gbé lọ pàǹtí lẹ́kọ̀ọ́, wọ́n lè kọ́kọ́ fi dìtẹ́ Oríyọmí Hamzat.
Nígbò bá yá gan, wọ́n tó lè dá ọ̀rọ̀ ìpadà sábùjá.
Wọ́n á lè dàgbà sáwọn àwọn, yes, torí pé wọ́n ní fẹ́ jẹ́ kó ráyè ròdó ṣe ọ̀rọ̀ campaign tí campaign bá bẹ̀rẹ̀, torí wọ́n mọ̀ pé Oríyọmí Hamzat ní weight lọ́yọ̀ State. Alájí, àwọn olóṣèlú náà ẹ̀ olóògùn ni wọ́n. Alájí o, ọ̀rọ̀ mi yàtọ̀ lónìí. Àwọn náà ti gbá game yìí pé tí a bá tí a bá stop Oríyọmí Hamzat tí campaign bá bẹ̀rẹ̀, torí wọ́n mọ̀ pé presenter ni àwọn presenter ẹgbẹ́ ẹ̀dẹ́ ní voice lórí rédíò.
One plus one.
Alájì, bóyá rédíò, ẹ wo àwọn rédíò station tó pọ̀ nìbàdàn, bóyá lórí rédíò kọ̀ọ̀kan, presenter kan ní viewers tó ń gbọ́, bóyá ẹ tó ń gbọ́ ẹnìkan bóyá 100 ni. Kẹwàá ka presenter bíi mẹ́sàn-án.
Rédíò tó dẹ̀ bẹ lọ́yọ̀ State over 50 ni.
So kẹwàá ka àwọn presenter tí wọ́n máa pull support fún Oríyọmí Hamzat. So wọ́n ti mọ̀ pé ẹni ní voice, kí làwọn lè ṣe káwọn táwọn lè kọ́kọ́ fi distract ẹ̀ ní ọ̀rọ̀ Súrí. Tí Súrí bá fà lọ́wọ́, tó bá dún wájú wájú party, ebo auxiliary náà dún wájú Ṣèyí Mákindé wájú party.
Àbí?
Ebo auxiliary ló ń jáde ṣe wájú party. Ebi gbogbo ìgboro auxiliary auxiliary ni, tóbi di pé ẹrù gan, ẹrù gómìnà kò bá àwọn èèyàn mọ́ náà ní Ọ̀yọ́ State, ẹrù auxiliary ló bá àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, ìgbà tẹ̀rù yẹn fẹ́ máa ba governor fúnra rẹ̀, ebi ló gbélẹ̀.
Alhaji, second time tí gómìnà Ṣèyí Mákindé wọlé, wọ́n náà parí inauguration, gómìnà Ṣèyí Mákindé ń jáde bọ̀, auxiliary náà fèsì ẹ̀.
Convoy méjì pàdé.
Kọ́mọ́ méjì pàdé.
Ah, ta ló wà ní mọ́tò lọ́ọ̀kan yẹn?
Olódi pé wídi pé wọ́n lọ gbé auxiliary, wọ́n lọ rìn sáàkì ilé wọn, gbé wọn tì mọ́lẹ̀. Kí ó lè dá fi tí wọ́n fi ń takò orí ọmọ tó wọ́n mọ̀ pé Oríyọmí Hamzat ní ó ní weight tí rally bá bẹ̀rẹ̀. Alhaji, gbogbo nǹkan tó fẹ́ stop nìyẹn bọ́ ojú gbogbo ẹ lọ. Alhaji, ìdójútì ló jẹ́, ìbànújẹ́ ló jẹ́ fún alọ́yọ̀ State.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé irú àsìkò tá à ń wá ọmọ.
Ọ̀rọ̀ fi ń takò rè, ọ̀rọ̀ àwọn ọmọ tó ti wà mẹ́ẹ̀fún òní ló pé ọdún oṣù 1 àti ọjọ́ 7 àbí 8, ọmọ ẹ̀ wà ní ìgbèkùn tán wa. Gómìnà sọ̀rọ̀ pẹ̀ mọ́, Ọ̀yọ́ State government kò sọ̀rọ̀ pẹ̀ mọ́, radio station nìbàdàn kò sọ̀rọ̀ pẹ̀ mọ́.
Ní rí jù báyìí lọ, ó dàbọ̀.